ALF Yorùbá TV.
Gbogbo wàhálà kọ̀ mọ́ ìran kan yìí. Wọ́n mú lára wọn lọ́rùn bọ̀dà tó wọ́ òtúnra yìí. Ọ̀fọ̀ ìpé ìwọ kúkọ̀ ìwọ.
Ǹjẹ́ a kò bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV? Ibẹ̀ náà lẹ́wà tí a ti ń dábí ẹdun, tá a sì ti ń rọ̀ bí òwe látàrí ìròyìn alájà ò balẹ̀ bó ṣe ń lọ náà la ṣe ń bá a dọ́gba. Yorùbá ní bọ́ọ̀dì òdùn bí ìgbẹ́ òun ni ìlú ń rì. Fọ́nrán tá a ṣe bẹ́ẹ̀ tá a tún mú wá yìí ló ń ṣe bẹ́ẹ̀ tó ń pani lẹ́kún tó sì ń bani lọ́kàn jẹ́ látàrí bí ètò ààbò orílẹ̀-èdè wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí bó ṣe ń ṣe bẹ́ẹ̀ tó ń jó àjórẹ̀yìn. Ìpínlẹ̀ Kogi ó níbi tí ẹ ti ń wo àwòrán fọ́nrán yìí, níbi tí àwọn ọ̀dọ́langba náà lù tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ túyáyá tán túyáyá jáde síta tó sì ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ìfòpin sí ìpànìyàn èyí tó ń wáyé ní gbogbo ìgbà ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn tá a mú wá lóòrọ̀ yìí ni wípé ní agbègbè Ìlàfin Ìsànlú tí ń ṣe ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi, ó ní ìjàmbá kan ti wáyé lánàá ní nǹkan bí déédéé aago 7 alẹ́ èyí tí ń ṣe ọjọ́ kẹjọ inú oṣù kọkànlá ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, níta rí gbọ́ ni pé àwọn agbébọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ya wọnú agbègbè Ìlàfin yìí ní Ìsànlú, tó sì ṣe bẹ́ẹ̀ yìnbọn lu ènìyàn mẹ́rin nígbà tí wọ́n gbé ìyá arúgbó kan tó jẹ́ pé ó ti darúgbó kùjọ́kùjọ́ tí ò lágbájá láti sá àsálà fún ẹ̀mí rẹ̀ lásìkò tí ìjàmbá náà ń ṣẹlẹ̀. Ìyá arúgbó ọ̀hún tí wọ́n gbé oníròyìn jáde lẹ́ni wípé wọ́n ti padà rí òkú ìyá náà ní ẹ̀bá ọ̀nà níbi tí wọ́n pa á sí. Wọ́n ní bóyá látàrí pé ìyá náà ní akitiyan àti lè rìn dáadáa lásìkò tí wọ́n ń jí gbé lọ ni wọ́n bá fẹ́ kan kú dá ẹ̀mí ìyá náà légbodò. Kí wá ṣàná kì í ṣèní wọn ní ìròyìn ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn ló ti ń wáyé ní ìpínlẹ̀ Kogi, èyí tá a sì jẹ́ kí etí ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa kò dì sí i. Eléyìí náà ló wá ta àwọn ọ̀dọ́ langba lọ́pọ̀pọ̀n tó sì ṣe bẹ́ẹ̀ táwọn jí nínú pé káwọn ṣe ìwọ́de ìfi òpin sí ìṣẹ̀lẹ̀ láabi tó ń ṣẹlẹ̀ yìí. Lẹ́ni tí wọ́n ń ṣe ọjọ́ kẹsàn-án inú oṣù kọkànlá ọdún tá a wà yìí, wọn làwọn ọ̀dọ́ langba náà wọ́n ṣe bẹ́ẹ̀ gbégi dínà òpópónà márosẹ̀ tó wà ní Ìsànlú ọ̀hún tó fi ń pè fún ìdásí gómìnà wọn ní ìpínlẹ̀ Kogi, ìyún Usman Ododo, àtẹni tó jẹ́ sẹ́nitọ̀ tó ń ṣojú apá abẹ́hùn náà. Wọ́n ní táwọn bá dákẹ́ tara àwọn ò bá wọn dákẹ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o. Fún ìdí èyí àwọn ní láti jáde kán jà fitafita fún ẹ̀tọ́ wọn, torí pé ẹ̀tọ́ àwọn láti ọ̀dọ̀ ìjọba ní ètò ààbò tó péye ń ṣe. Ẹ̀yin kọ́ yìí, ẹ wò ó, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn ọ̀dọ́ la ń gbọ́ wọn sọ tán àwọn ò lè fi ẹ̀dọ̀ sórí òróǹro, àwọn ò lè sun oorun àsùnmọ́jú, báwọn sì ń dijú kan làwọn ńlá kan sílẹ̀ látàrí ètò ààbò tó mẹ́hẹ̀. Bẹ́ẹ̀ ni ti ìròyìn tá a ti rí gbọ́ nínú ọ̀sẹ̀ tí a lò sẹ́yìn yìí nípa ètò ṣẹlẹ̀ ní òpópónà Eruku sí òpópónà Ẹ̀gbẹ́ sí Eruku ní ìpínlẹ̀ Kwara, tí ń ṣe ààlà láàrin ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara, níbi tí àwọn oníṣẹ́ láabi agbébọn tó ti dá ọkọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi kan tó ń pè ní ọkọ̀ àwọn evangelist àti ọkọ̀ èrò ní ọjọ́ kan ṣoṣo láàyè kan ṣoṣo ní ìpínlẹ̀ ọ̀hún. Gbogbo ẹ̀ la wá kójọ ọ̀ lọ́tùn lósì tá a ṣe bẹ́ẹ̀ mú wá sójú mọ̀mọ́wòrán yín wípé kẹ́ ẹ wo bí nǹkan tó ṣe ń lọ nípínlẹ̀ Kogi pẹ̀lú báwọn ọ̀dọ́ ṣe ní àwọn ò lè dákẹ́ mọ́, bẹ́ẹ̀ làwọn ò lè ká gbogbo ẹ̀ mára. Fún ìdí èyí àwọn ń pe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti wọ ojútùú sí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni ìròyìn tí ń jà rìnrìn láti bí ọjọ́ mélòó kan nípa ìkọlùkọgbà àwọn agbésùmọ̀mí nínú èyí tí ó mú kí ààrẹ lórílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump tó ti fọhùn lédè sí orílẹ̀-èdè Nàìjíríà wípé tí kò bá sí ìdẹ́kun pípa àwọn ọmọlẹ́yìn Kristi èyí tí wọ́n gbé déwájú tiẹ̀ yìí, níṣe làwọn yóò ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ oníròyìn ALF Yorùbá jáde láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn ènìyàn nípa ìgbésẹ̀ Donald Trump yìí. Bá a ṣe ráwọn tán ní Donald Trump wíire wípé kó máa bọ̀, kó wá bá wa ṣẹ́gun ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ náà lára àwọn tá a sọ wípé ìbẹ̀rẹ̀ ogun là ń rí, ẹnìkan kì í mọ̀pin rẹ̀. Bó ṣe wá lè wù kórí o, ẹ̀yin náà bá wa fi ojú wòye yín sínú comment section lẹ́yìn tẹ́ bá wo fọ́nrán yìí tán. Ibi tẹ́ já sí òní ti ìpínlẹ̀ Kwara nínú ìtàn ti ṣèkọlù sí àwọn èrò inú ọkọ̀ yìí tó sì yìnbọn lu àwọn èèyàn tó ń bẹ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Ẹ fojú wòye yín hàn nínú comment section. Ṣé kí Donald Trump wá gbà wálẹ̀ òní ò tán sọ̀rọ̀ àìsí ètò ààbò yìí, àbíjọba orílẹ̀-èdè Nàìjíríà látùmọ̀ ké sí ni? Àyànfẹ́ Elédùmarè ló ṣe bẹ́ẹ̀ tó kọ́ tó tún mú aṣojú mọ́ọ̀máwòrán yín gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Mo wá ń sọ pé aburú ó kéré ó tóbi kò ní mọ̀nà ọ̀dọ̀ wa o, láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ẹ gbádùn àwọn fọ́nrán náà nígbà tí n bá ṣẹnu mi nílé síbí fún ti àsìkò yìí.
Àná tẹ jẹ́ ara yóò ṣiṣẹ́ ra máa ṣe déwẹ́ lọ́mọ hàn láwọ wa. And irúfẹ́ wo tẹ yarí lánàá ìra tí sẹ́mọ̀ ọ̀rọ̀ wọ kárí hàn àdìlídà kankan gbogbo ẹ̀sìn gbogbo ọ̀dọ̀ náà ìjáde orí kọ̀ọ̀rìn bá rù. And ẹ̀ máa rọ aṣọ wa pé ẹni tí mọ̀ sẹ́lẹ̀ ẹ̀rín láyé ra ìran ra kọ̀ọ̀rìn ìlú ìmọ̀ àtòsẹ́ ìka.
Now here in Isanlu, the police officers are drinking beer while we are suffering on the road.
Yes.
How possible is it? How possible is it that they are taking beer and we are actually suffering on the road? We are actually in their midst now. The police officers, they are here. They are here taking beer and we are suffering. Okay. Ẹ já gbọ́, ẹ já gbọ́.
Olórí burúkú kí gbogbo.
Ẹ má jò ilé epo eliwi o, ẹ má jò. Ẹ má tí jò lọ́mọ. Ọlọ́pàá àwọn àti ìrora rẹ̀. Ọlọ́pàá àwọn àti ìrora rẹ̀. This presently at Yagba East Local Government, Isanlu, Kogi State. Say the thing wey dey happen no touch you, you go hear am, sir.
You go hear am, no be small.
People mount, road block.
Men dey here.
Ẹ sir, ẹ collect. Senator Karimi, come home. Ọ̀gá wa Adeleke, come home. Venza, come home o. Things are happening. Things are happening.
Ó ti le jù.
Ẹ sir, these killings are much now. These killings are much.
Ó dìgbà tó bá pa wá tán bá.
Ṣé
Àkùnwó àdìsú yàmọ̀rin lọ́mọ rẹ̀.
Ṣé they go kill us finish?
Ọtí parí kẹ̀tì làfin o.
Imagine. Láyé ìlàfin ìhàn lùkọ́ kan yín. Ọlọ́run mú wa.
Ẹ̀kọ́ igi àkókò dẹ́nẹ̀, àkó igi àkólé ọwọ́.
Ẹ ọ̀nà mọ́ pàṣà. Ẹ sà.
Àpamọ́ sí ní. Ìjọ padà náà mọ́ mi nìyẹn.
Ẹ ọ̀nà mọ́ pàṣà. Ẹ sà. Èyí máa rè ọlọ́run mú wa. Ọsítù kẹ́kọ̀ọ́ mú akéré mọ̀ sí àmọ́ tí ìjọ tara rẹ̀ abalẹ̀.
Tọ́ ọmọ ẹ mọ̀ ti yá.
Ẹ mọ̀ lọ yé.
Ẹ mọ̀ ti yá lú
ẹ mọ̀ lọ yé. Tọ̀ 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 tọ̀.
Ṣé mọ èmọ̀ ti yá ìdíbò òun náà mọ̀ ti yá ti múlò. Ó mọ̀ ti lágbára ju ẹjọ́ ní gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ mọ́ bá da yín.
Ẹ mọ ra lé.
Ẹ ọmọ ra náà.
Kọ́ọ̀rì fọ́ ìrìn àṣẹ mọ́.
Kọ́rin lì í outside àti kọ́rin lì í China náà ẹjọ́ ẹjọ́ lọ́ ẹ mọ́ ra gba ìlẹ́rìí hàn lù ú.
Ìyá ìṣe mọ só hín àbẹ́ hìàn. Ìyá ìṣe mọ só hín àbẹ́ hìàn.
Ó mọ̀ yẹn.
Tọ̀.
Ó mọ̀ yẹn àwọn ọmọ ra rọ̀ ń gbára ilẹ̀. Tọ̀ ẹ mọ́ gbà kórókọ̀ mọ́ máa pa tán.
Kókó ni ó jáde lẹ̀, ẹ pẹ̀lẹ́.
Sorry.
Ṣe bá wọn lójú ọ̀nà ni.
Inú igbó ni wọ́n ti yìnbọn.
Inú ìgbọ́sà tó láti inú igbó.
Jesus Christ. Hope you are safe, sha. Mommy, ṣé gbogbo ẹ ó wà dáadáa? Ah, thank God, thank God. Thank God. Ah, yeah.
Wọ́n target
This is second vehicle. This is another vehicle that just came in now. No, you come. Ah, cottage. Ta ló lọ́kadà kó sáré drop on sí cottage? Ó wà wájú bẹ́ẹ̀. Ẹ máa rá àwọn first one yẹn náà, ibẹ̀ yẹn náà wà. Ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn.
Ẹ dábàá dùn kí la fẹ́ sọ̀rọ̀, kí la fẹ́ sọ̀rọ̀ fún wa, kí la fẹ́ sọ̀rọ̀ wa.
Jesus Christ. Jesus Christ. Kò bá wọn, wọ́n ní kò bá wọn.
Ẹ̀ẹ́dẹ̀ pé torí gbèdé bí.
Ah,
Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó wà ní.
Kò ṣe é wọ́. Ṣé ó ti kí wà bẹ́ẹ̀ ni?
ALF Yorùbá TV.